Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Àwọn ọkùnrin míì, wọn mọ̀ pé tíyàn bá ran ìyàwó wọn, ìyàwó èèyàn lọ́wọ́ pẹ̀lú iṣẹ́ ilé, ó máa ń jẹ́ kí inú obìnrin dùn. Ó máa ń jẹ́ kó obìnrin feel pé ọkọ òun appreciate òun. A lot of us tá wà ní òkè òkun bí, ọkọ ń ṣiṣẹ́, ìyàwó ń ṣiṣẹ́. Ìgbà míì ó máa ń rẹ̀yàn náà, but a máa appreciate ẹ̀ tọkọ bá ràn wá lọ́wọ́. Kì í ṣe pé a fẹ́ sọ di gbẹ̀wù dání ọmọ ọ̀dọ̀, but tó bá ràn wá lọ́wọ́, ó lè ràn wá lọ́wọ́ pẹ̀lú iṣẹ́ ilé. Ó lè ṣe laundry, kó kó sínú laundry machine, ṣe kó ṣe ọwọ́ ẹ̀ ló fẹ́ fi fọ̀, machine ló máa fọ̀. Kó kó síbì kan, máa kà tí bá dé. Obìnrin máa appreciate ẹ̀. Ìyàwó ẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ sí, gbogbo nǹkan tó fẹ́ fi ṣe bó ti bá kó síta, ó máa appreciate ẹ̀. Ìyàwó ẹ̀ ń se oúnjẹ, ó mọ̀ pé alẹ́ ló máa ń wẹ̀ fún àwọn ọmọ, ó ti bá wẹ̀ fún àwọn ọmọ, ó ti read wọn ní bedtime story, you put them to bed, obìnrin máa appreciate ẹ̀. And you will see, tó ẹ pé òun notice, wàá rí pé love making alẹ́ ọjọ́ yẹn, ó máa wà fantastically, acrobatically, beautifully, sustainable, yummy. Mo kàn put àwọn òyìnbó yẹn sí ni. Wàá rí pá fún ẹ tán ju ẹni tó ti rẹ̀ lọ. Tó pé ọkùnrin míì lè wo ojú obìnrin tó ń bá sùn, ìyàwó ẹ̀ tó ń bá sùn ni, tó yẹ kó ṣe pé wọ́n ń tanná, bàbá ìsàlẹ̀ pàápàá máa rọ ni, because a lot of obìnrin are not interested. Even tóbìnrin bá ń dún hmm ah hmm no, kì í ṣe pé wọ́n enjoy ẹ̀ ń gbà mí. Tó bá ti rẹ̀ ni o, kì í ṣe pé wọ́n enjoy ẹ̀. Ó fẹ́ kó tètè come ni, kó kó ara rẹ̀ lọ síbi kan kó lọ sùn. But obìnrin tí wọ́n bá tọ́jú, tó bá ràn lọ́wọ́ pẹ̀lú iṣẹ́ ilé, ìgbà míì pápó lè pe ìyàwó ẹ pé má bother láti sóúnjẹ, tí bá ń bọ̀, I will grab something for us to eat. Obìnrin máa appreciate it, inú obìnrin máa ń dùn. Kó béèrè lọ́wọ́ ẹ̀ pé, "How are you feeling? Báwo ni iṣẹ́ lónìí? Ṣó wà okay?" You appreciate it. Obìnrin múra, ìyàwó fẹ́ jáde, "Ah, you look so beautiful." Ìjọ́ wo lọkùnrin míì ti pay compliment sí ìyàwó ẹ̀ rí? Tẹ́lòmíì bá pay compliment wá ní ó ti ń fẹ́ wọn, ó ti bá wọn sùn. Bí ọ̀rọ̀ ìyá mi, ọkùnrin míì ló máa ń kó bàtà ìyàwó ẹ̀ síta kó lọ máa ṣèrànù. Ọkùnrin míì kò fọ́ ọkùn obìnrin rí pé kó tiẹ̀ gba etí ẹ̀, kò ṣe rí. Bọ́ ọkùnrin míì nínà ní ṣá. Báwo ló ṣe fẹ́ kóbìnrin yẹn nífẹ̀ẹ́? And a lot of ladies, they will stay there because of the fear of unknown, and sometimes kí làwọn èèyàn fẹ́ sọ. But problem àwọn yẹn ni pé let them say, I don't care whatever you want to say. If I'm ready to leave, I will leave. Ìyà ń ṣomi ọbẹ̀, Ọlọ́run má jẹ́ ká jìyà láyé wa. But tọkùnrin bá tọ́jú ìyàwó ẹ̀ tó ràn lọ́wọ́ láàárín ilé, a kì í ṣọ̀dẹ̀ o. Wàá rí, they will be loving to you. Ẹlòmíì tí ìyàwó ẹ̀ bá wọ red jáde, tó bá wọ yellow padà wọlé, kò make ẹ, kò ṣe nǹkan kan fún, kò tiẹ̀ wò ó. Ká má sọ pé máa sọ pé àṣebí yellow ló wọ̀ jáde, red ló wọ̀ padà. No, he's not paying attention. Irú wọn kẹ̀ ló máa pay attention sí girlfriend níta. Irú wọn ló máa ra mọ́tò tó fún girlfriend, tó máa wá lókù, tó máa rà fún ìyàwó, tó máa mú ọmọ lọ sí school. Ẹlòmíì bí èpè ní ṣá, bí èpè ní. Bí èèyàn kan ó ní ọkùnrin mi, okó ò kí ń le nínú ilé, ìta lóko ẹ̀ ti máa ń le. And the only thing tọkùnrin ò mọ̀ ni pé when you are doing all this rubbish tíyàwó ẹ̀ ń wò ẹ́, you need to be careful. Because tí wọ́n bá ṣì ń jà, ẹ ó jáde látọ̀nà, ò tètè wọlé, ẹ èèyàn kan pé ẹ lọ gbé fóònù síbì kan, ó ń dá wọn lóhùn, ó sì nífẹ̀ẹ́ ni. Ọmọ má pa mí, ọmọ má pa mí, ìjọ́ kan ọmọ yẹn ó máa para ẹ̀ ni. Ìjọ́ tóbìnrin bá ti ń wo ẹ̀ tó ò sọ̀rọ̀ mọ́, you need to be careful. Ó jáde o, ó wọlé o, ó sóúnjẹ o, ó jẹ o jẹ, she doesn't care anymore. You need to be careful. Maybe somebody is helping you out there. Ọlọ́run má mú gbogbo wa. Whatever you don't want anybody to do to your, maybe your sisters, your nieces, your mom, don't do it to any ladies, your wives especially.
Tọ́jú ìyàwó ẹ̀, a mọ rírì tọkùnrin bá tọ́jú wa, a máa tọ́jú ẹ̀ padà ni. Some wives, ìyá ọkọ wọn ò raṣọ rí, àwọn ló máa mọ̀ wá tó fẹ́ change underwear ọkọ wọn. Wọ́n máa ra new one, wọ́n á kó yòókù, wọ́n lè fi tọrẹ ọkọ dànù. Àwọn ló máa ra aṣọ ọkọ wọn. Wọ́n ti mọ̀ ìgbà tó ọkọ wọn nídìí ṣòkòtò tuntun. Wọ́n mọ size waist ọkọ wọn. Ọkùnrin mi ò mọ nǹkan kan nípa ìyàwó. Tó bá béèrè pé, "What's your wife shoe size?" kò mọ̀. Obìnrin máa ń mọ̀. Ó máa mọ̀ bóyá extra large lọkọ òun ń lò, bóyá large ló ń lò. Shirt ẹ̀, is it 2XL, 1XL, large, small, medium? Ó mọ̀. Ọkùnrin mi tó bá béèrè pé ní favourite colour ìyàwó ẹ̀, kò mọ̀. Ẹlòmíì ò mọ birthday ìyàwó ẹ̀, kò celebrate ìyàwó ẹ̀ rí. And you want that lady because she stuck with you, you think she loves you, you got something else coming. Fear of the unknown ló ṣe or torí àwọn ọmọ wọn. Bóyá tọ́jú ìyàwó yín, ọkùnrin, there is a reward for everything tá a bá ṣe láyé yìí. Tó bá fowó mọ́ ìyàwó ẹ̀ kó tó ná tán, Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀, á fi rọ́pò fún ẹ. Ẹ lọ máa wo àwọn ọkùnrin tó ń fi ìyà jẹ ìyàwó wọn, máa mú ni wọn ò lè bá. Some men will neglect their children. Táwọn Yorùbá turn right, wọ́n á máa sọ pé òrí àwọn ọmọ màmá ẹ̀ ni, wọ́n á ṣe lọ start family mi níta. You think ó máa jèrè àwọn yẹn tó tọ́jú àwọn tó kọ́kọ́ bí? No, you are kidding yourself. Ẹ tọ́jú ìyàwó yín, ẹ tọ́jú àwọn ọmọ yín. Ilé làpò tí ń jókòó dédé. Ìgbà tó bá sí mọ́, Ọlọ́run má yẹ kó jẹ́ tiwa. Ìyàwó yẹn will be there for you, the kids will be there for you. Ọlọ́run má mú gbogbo wa. Àwọn ọkùnrin tó ń tọ́jú ìyàwó wọn ò yọ̀dẹ́ o, wọ́n ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni. Peace out. Yeah.